Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Olùfẹ́ Àràbà TV níbi gbogbo tẹ́ tí ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mo ní kí n tún sáré já yín sí ní olóníyàjóyàjó leléyìí. Ṣẹ́yìn gbàgbọ́ wípé àwọn 12 tí ilé ẹjọ́ sọ wípé kán fi sílẹ̀, ìyẹn níjẹta tí ilé ẹjọ́ sọ wípé ẹ gba béèlì wọn, ìyẹn àwọn èèyàn 12, ìyẹn àwọn agitators tí wọ́n kó lọ́jọ́ tí àwọn DSS tán wá kọlu olóyè Sunday Igboho, wọ́n sì wà lọ́dọ̀ àwọn DSS dòní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n kí ló fà á tán fi wà ńbẹ̀? Gbogbo ẹ̀ ni máa yànnàná fún yín lórí bó ṣe ń lọ lónìí, bó ṣe ń lọ. Àní bó ṣe ń lọ náà ni o lẹ̀ ń wò lórí Àràbà TV. Ṣẹ́yìn tó ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́? Tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, ẹ jẹ́ ń já yín sí. Ṣẹ́yìn ti gbọ́? Àní àwọn army, wọ́n ní àwọn Boko Haram terrorist, wọ́n ní wọ́n ti ń jọwọ́lẹ̀ wípé à bá yín jà mọ́ o. Wọ́n ní iye àwọn èèyàn táwọn ti mú láti bí ìjẹta àbí bí ìjẹrin tán kàn ń jọwọ́lẹ̀ báwọn ò ṣe mọ́, àwọn ò ṣe mọ́ yìí, pé wọ́n ti pọ̀ gan o. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé ṣẹ́yìn tó ti gbọ́ àbẹ́ẹ̀ tí ìgbọ́, IBB Maradona ó ti sọ̀rọ̀. Kí ló ń tó sọ? Kí ni tí IBB sọ? Ó sọ̀rọ̀ nípa Tinubu, ó lẹ́ni tó yẹ kó di president, kódà ó dá, ó sọ gbogbo ẹ̀ ní máa yànnàná fún yín lórí bó ṣe ń lọ, bó ṣe ń lọ lórí Àràbà. Lórí àwọn ọ̀rọ̀ àwọn èèyàn 12 tí ilé ẹjọ́ ti sọ wípé kí wọ́n fi wọ́n lẹ̀ tí wọ́n kó nílé olóyè Sunday Ìgbòho, tí ilé ẹjọ́ sọ pé kán jẹ́ kán máa lọ láyọ̀ àtàláfíà, aláwọn èèyàn wọ̀nyí wọ́n sì wà lọ́gbà àwọn DSS. Ohun tó fà á tí wọ́n fi wà lọ́gbà àwọn DSS ni wípé, ṣé mọ̀ wípé tí wọ́n bá sọ pé wọ́n fún èèyàn ní bail, ó ní àwọn nǹkan kan tó máa ń attach mọ́ bail tí wọ́n fi máa ń sọ pé ẹ máa lọ. Ohun àkọ́kọ́ tí wọ́n attach mọ́ bail wọn ni wípé wọ́n ní àwọn mẹ́jọ àkọ́kọ́ tí àjọ DSS ń sọ lọ́jọ́ yẹn wípé ẹ fà àwọn mẹ́jọ yẹn sílẹ̀ kí wọ́n máa lọ láì sí wàhálà kankan. Wọ́n ní àwọn yẹn ₦5 million pẹ̀lú surety méjì òun náà gbọ́dọ̀ filẹ̀. Surety wọ́n lè jẹ́ anybody kó sáà ti ní means of identification, ìyẹn ID card. Àwọn mẹ́rin ìyókù tí àwọn àjọ DSS ń yarí lọ́jọ́ yẹn wípé ẹ lè fà àwọn eléyìí lẹ̀ o, àwọn sì ń ṣe investigation lórí wọn o. Tẹ́ ẹ bá gbàgbé, Lady K wà láàárín àwọn mẹ́rin tá à ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní wípé kán tó lè fi àwọn mẹ́rẹ̀ẹ̀rin lẹ̀, ₦10 million, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní surety méjì. Surety méjì yìí, èèyàn kan nínú wọn gbọ́dọ̀ jẹ́ civil servant, ìyẹn òṣìṣẹ́ ìjọba tó ń gbé nílùú Àbújá. Wọ́n ní level ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ó kéré jù bíi level 12. Àwọn nǹkan tó ń dá wọn dúró rèé tí wọn ò tí ì fi lè fi àwọn èèyàn yìí lẹ̀, àfìgbà tán bá tó rí owó wọ̀nyí kó lẹ̀. Tẹ́ bá sì ní ká máa ka owó yìí, ó ti lọ bí ₦15 million tí wọ́n gbọ́dọ̀ kó lẹ̀ kó tó di wípé wọ́n tó lè fi àwọn èèyàn wọ̀nyí sílẹ̀. Ìdí nìyẹn o táwọn èèyàn wọ̀nyí tán sì fi wà nílé ọgbà àwọn DSS nílùú Àbújá. Gbogbo ẹ̀yin agitators àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ó dọ̀wọ́ yín. Ohun míì tí mo tún gbé wá lónìí lórí Àràbà lórí bó ṣe ń lọ ni wípé bó ṣe ń lọ. IBB ti sọ̀rọ̀. Kí ló ń tá IBB sọ? IBB sọ̀rọ̀, ṣùgbọ́n kí n tó lọ sórí IBB, ẹ jẹ́ n kọ́kọ́ mú ti àwọn ológun. Àwọn ológun ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn Boko Haram terrorist, wọ́n ní wọ́n ti ń ju ọwọ́ lẹ̀ báyìí. Wọ́n láwọn ò ṣe wọn, àwọn ò jà mọ́, ó ti rẹ̀ wọ́n. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lóríṣiríṣi wípé àwọn terrorist wọ̀nyí tó jẹ́ pé àìmọye ẹ̀mí ni wọ́n ti pa, àìmọye èèyàn ló jẹ́ pé ó ti lọ sọ́run àrèmábọ̀ nípasẹ̀ àwọn Boko Haram yìí. Àìmọye ìdílé ni wọ́n ti dàrú, àìmọye ọmọ náà ti sọdá láì ní baba, àìmọye ẹbí ló ti parun torí àwọn Boko Haram yìí. Ó wá yá ń sìn, àwọn Boko Haram láwọn jọ̀wọ́lẹ̀. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ̀ ń wo Àràbà, ẹ gbọ́, ṣó yẹ káwọn ológun ó gbà? Ṣó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó gbà kán sọ pé àwọn kan jọ̀wọ́lẹ̀ wípé àwọn ò jà mọ́? Ẹ gbọ́, kí lẹ̀yin rí sí? A nílò kẹ́ ẹ comment, ẹ fi èrònú yín hàn lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń wo fídíò, ẹ comment, ẹ share pẹ̀lú àwọn èèyàn. Àwọn Boko Haram láwọn ń jọ̀wọ́lẹ̀, ẹ gbọ́, ṣó yẹ ká gbà fún wọn? Ṣé kò yẹ kán máa pa wọn bọ́n ṣe ń jáde yẹn? Àbí kí lẹ rò bóyá kó jẹ́? Ẹ kúkú ṣèdájọ́ yẹn fúnra ara yín. Bó ṣe ń lọ náà lẹ̀ ń wò lórí Àràbà, bó tún ṣe ń lọ rèé o. IBB, ìyẹn Maradona, ṣe é gbàgbé ààrẹ ológun orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, IBB Ibrahim Babangida Gbàdámọ́sí, ó ti sọ̀rọ̀. Ó níṣẹ́ rí ìjọba Buhari, ó ló lágbára. Ó ní even nígbà ayé tàwọn tó ń sọ pé àwọn corrupt, ó ní saint làwọn ní tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lónìí. Ó tún wá sọ̀rọ̀, ó ní ẹni tó yẹ kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2000.
23. Ó ní ẹni yẹn, ó ló gbọ́dọ̀ jẹ́ ẹni tó mọ, tó lè bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, ẹni tó lè kárí àwọn gbogbo èèyàn orílẹ̀-èdè Nàìjíríà, tó lè carry wọn along, ẹni tó mọ èèyàn kọ̀ọ̀kan ní gbogbo regions tó wà ní Nàìjíríà, tó lè pè ẹ, tó lè relate pẹ̀lú àwọn èèyàn. Ó lóun ló yẹ kó jẹ́. Ó lẹ́ni yẹn, ó ní kò dẹ̀ gbọ́dọ̀ tí ì dàgbà ju ọmọ ọdún 60 lọ, ìyẹn 60 years. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Ó wá sọ̀rọ̀ lórí Àtíkù Abubakar. Ah, ó ní Àtíkù Abubakar, ó ní minus one ní. Ó lẹ́ẹ̀kan tí ẹ gbọ́dọ̀ rí yẹn rò. Ó ní Tinubu náà, ó ní ẹ má dìbò fún Tinubu náà, ó lóun náà ti dàgbà. Ó ní gbogbo àwọn yẹn, ẹ fi gbogbo wọn lẹ̀. Ẹ gbọ́, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí ni? Ẹ sọ̀rọ̀. Èmi kàn tó ní kí n tún já yín sí ni o lórí bó ṣe ń lọ. Ẹ mọ̀ lórí ọ̀rọ̀ tó lóye Chief Sunday Igboho náà, ẹ gbogbo ẹ̀ náà ó sì ń bó bá ṣe ń lọ lórí gbogbo ẹ̀, a sì máa máa já yín sí. Bá àwọn tá a sì rí ní yàjóyàjó tí mo ní kí n sáré já yín sí lélẹ́yìí lórí bó ṣe ń lọ. Bó ṣe ń lọ náà lẹ́ ń wò lórí Àràbà. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo fídíò yìí fúngbà àkọ́kọ́ tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe sí Àràbà Television, kẹ́ ẹ tẹ bell yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́, ìyẹn notification bell ẹ, torí gbogbo àwọn new new videos tá a bá ń drop, kẹ́ ẹ lè máa rí wọn from time to time. Ẹ ṣé tẹ̀ ń wò wá, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Àkú Jímọ̀ olóyin. Bye bye.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.